Ó tiẹ̀ sú wa báyìí. Ọ̀nà ò flower náà tún gbé báyìí. Láti ìjẹta tó lù ẹ ti dé síbi bí flower bí flower lè rán jẹ. Wọn ò ní nǹkan gidi fún yàn. Wọ́n dẹ̀ lórúkọ àwọn oúnjẹ ayé báyìí. Ṣáyé náà yẹn. Flower lélẹ́yìí. Wọ́n ní flower. Ká tẹ̀ mọ̀ pé Lélẹ̀.
Taco ni. Taco náà máa ń pè é l'Amẹ́ríkà.
Ká tẹ̀ mọ̀ pé bí búgan lélẹ̀. Búgan. Ìrẹsì lélẹ̀ a lè jẹ́.
Kí ni búgọ́?
Búrẹ́dì ni. Eléyìí, kí náà pè lè?
Chicken breast.
Ìrọ̀ chicken breast. Okay. Drums lélẹ̀. Salad a lè jẹ sa. Eléyà àfi bí gbẹ̀gìrì. Nǹkan gbogbo nǹkan tó ń pè ní chili, gbogbo ẹ̀ náà rí, gbogbo ẹ̀ lójú ẹ ti ń jẹ láti fi jẹta. Salad wọ́n tiẹ̀ sì dá, ó sì ṣe jẹ, ó sì ṣe manage. Gba àwọn eléyìí, àbí ìgbà téèyàn ń jẹ gbẹ̀gìrì. Tólú ó wa ọkà gidi.
Ọkà báwo? Ọkà báwo?
Ọkà tó fẹ́lẹ́ gidi àti gbẹ̀gìrì.
Ó àmàlà ni àbí?
Bẹ́ẹ̀ ni mo sọ, àti gbẹ̀gìrì. Gbogbo eléyìí.
Wọ́n fún yín gbẹ̀gìrì náà bẹ́ẹ̀ yẹn, ó dàbẹ́ wò lẹ́gbẹ̀ẹ́ kan.
Gbẹ̀gìrì lè dàbí gbẹ̀gìrì níjàre.
Ẹ gbẹ̀gìrì òyìnbó ni ẹ lò bẹ́ẹ̀.
Kò ṣeé lò bẹ́ẹ̀. Yín sàn rice mi jẹ àti salad.
Ah, wọ́n ti máa ń gbé nǹkan bọ̀ sí. Ẹ máa wo orú nǹkan tán gbé wá yẹn.
Salad tí mo ó sì better.
Ẹ bí.
Ẹ ṣé o.
Ah.
Thank you.
Most welcome, sir.
Thank you. I appreciate. I appreciate.
Yeah, thank you very much, sir. You need anything?
Ah, ó ti sú wa. No, mi ní nǹkan mọ́. Gbogbo ilé tí mo ti ń jẹ.
Yeah, I'm here, no problem. You tell me.
I know. I'll call you if I need more salad. But this one look like gbẹ̀gìrì in my country.
Oh,
They do it with beans. With beans, yeah. Is it something like that?
Yeah, it's a beans.
Beans.
Yeah.
You see, gbẹ̀gìrì. You see?
Yeah, it's a grinder.
Yeah, it's a grinder.
Okay.
Yeah, I've been saying it. That's
Ó máa right o. Ó máa right o.
Feeling it like, oh, beans, like gbẹ̀gìrì in my own town.
Yeah, it's a grinder.
My own gbẹ̀gìrì, we had more of onions, pepper, and all sort of.
That's why it's
Thank you. Yeah.
Yeah, thank you very much, sir.
Yeah, ẹ̀yin náà wò, ẹ máa fi gbẹ̀gìrì jẹ rice láì ṣe oúnjẹ oṣù yìí o.
Bí wọ́n ṣe ń ṣe ń lò tí wọ́n yẹ wọ́ títẹ̀ yín ní.
Salad sì rèé, mo sì lè fi jẹ, wọ́n á máa jẹ gbẹ̀gìrì àti irọ́ o.
Gbogbo ẹ̀ làwọn, gbogbo ẹ̀ ló yẹ kó jẹ.
Búgan.
Gbogbo ẹ̀ ló yẹ kó jẹ.
Káàtó fi búgan. Flower yìí ti pọ̀ jù.
Ah, taco náà máa ń pè é. Taco ni wàá kó sínú ẹ̀, wàá máa fi jẹ.
Màá máa fi jẹ.
Wàá wé papọ̀, ó ti di ẹ̀hún kí wọ́n ti ń pè sandwich yẹn.
Wọ́n á gbé nǹkan wọn. Ọlọ́run bá ń fún gbẹ̀gìrì rèé kí n lè jẹ́.
Ah, ah.
Chili tó pé chili kò.
Bẹ́ẹ̀ máa ń jẹ shawarma ní Nàìjíríà rẹ̀.
Oúnjẹ Shawarma mú.
Ẹ lè wélé iná pẹ̀ bá kàn fojú shawarma wò.
Ìwékúwé nìyẹn.
Ó ní.
Ìwékúwé ni ìwékúwé.
Ok, but ṣé ẹ fẹ́ràn Dubai tẹ wá ẹ̀ ṣá?
Yo, I enjoy it so far. Ó kàn jẹ́ pé àti ìrọ̀ká jẹ náà. Àròkà ìjẹ́ ọkà àti gbẹ̀gìrì àríjẹ. And thanks to Greenview Travels, they are like always unwind with us with OT Boat. Yeah. So don't worry. When any time comes, you always see this on our page. You'll be able to travel to us and with us anywhere you want to go. America, Canada, Russia, anywhere. Istanbul, anywhere. Gabon, Maldives. If you want to relax, you'll be able to enjoy yourself with us.
Àmàlà yìí nìkan lẹ̀ ní ibẹ̀.
Àmàlà yìí nìkan láàrin.
A máa ẹ̀yin máa jàmàlà ń gbòòrò. Ẹ̀ẹ́ torí pé desert safari lẹ́wà ni.
Safari.
Wọ́n lè ro àmàlà ń bí ni.
Àmàlà ń bí ni.
Ẹ bá ti dé ìgboro, wọ́n máa fún yín lámàlà.
Bóyá tá a bá débẹ̀ ṣá.
Bóyá kọ, I promise. Ṣé ẹ̀yin máa sọ fáwọn èèyàn tẹ bá ti jàmàlà ṣá o?
Lágbára tọ́ náà bá eléyìí, ó tiẹ̀ ti sú wa bá oúnjẹ rice jẹ kí ni.
Thank you, thank you, thank you. Shisha, right?
Ẹ ṣé o.
One shisha smoke.
Okay, good.
Ó sú mi. Ìrẹsì yìí àti púpọ̀ ni.